Mo tún wò kan náà lórí ayélujára, wọ́n mú bàbá wọn lọ gẹrun fún wọn, ló ń kúrò ní Kòròdú, ó lọ ibì kankan. Rádaràdaràdà ń sìn ní gbogbo wọn ṣe. Ṣé wọ́n fi kú yọ Mohbad ni? Ọmọ ọdún 27 kan ní bàbá ẹ wá lọ gẹrun, kó ní ta ní wò bí ìnàkí bí ó ṣe mí, irun wo mò ń gẹ, oge wo ló kù mí kù, kó máa sọ fún gbogbo ayé pé kí ló dé, iná ló jóhùn yìí, iná ọmọ ló jóhùn yìí. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ níbi orúkọ tọmọ yìí ń jẹ́ tí gbogbo ayé fi mọ̀, Mohbad. Ṣé n tó dáa ló ń bad? Abiyamọ ayé, bọ́mọ bá ti gbórúkọ burúkú lórí, ẹ jẹ́ á tètè kọ́ fún Mohbad. Ah, bad yẹn ò dáa rárá gẹ́gẹ́ bí abiyamọ. Mo sì mọ̀ pé ìyá bàbá náà ó mọ̀ tún pè Mohbad. Àwọn obìnrin, tó o bá sá fún ìyà tó ń jẹ nílé ọkọ, ọmọ ẹ ló fìyà yẹn lẹ̀ fún, ọmọ tó o bí ló fìyà yẹn lẹ̀ fún. Ìyá Mohbad fìyà jọmọ ẹ̀. Wọ́n ní ó fi ọmọ yẹn sílẹ̀ fún ọdún 15. Ńbo ló wà láàrin ọdún 15? Tó bá jẹ́ pé òjíṣẹ́ Ọlọ́run gidi, ibi orúkọ Mohbad ló yẹ kí bàbá yẹn ti bẹ̀rẹ̀ iṣẹ́. Ẹ má jẹ́ ká gbà wípé ọmọ ológo lọmọ yìí o, ṣùgbọ́n náà mọ̀ ṣe wá ní ògo dé, ẹ̀mí pin. Ògo dé, ẹ̀mí pin. Tó bá ń sọ bẹ́ẹ̀ pé ògo dé, ẹ̀mí pin, Mohbad ni. Obìnrin tó bá kúrò ní ọkọ, tó bá fọ ọmọ ẹ̀ lẹ̀, ó lè ní kọ́kọ́ ẹ má fẹ́ yàwó mi, ọmọ ẹ̀ á wá di step children. Ìyá ní step children ń jẹ. Bàbá ò ní síbẹ̀. Tí bàbá yẹn bá tiẹ̀ burú, nígbà tán bá rí i pé bàbá wà lé, wọ́n lè bí pé, "Ah, ẹran kan ló mú ni, lọ mú kan sí i, káàrí ọkọ mi, ẹ má lọ ní òtútù o, ẹ má ìpọn mi o." Wọ́n ń fẹ́ lójú nítorí pé bàbá ẹ̀ wà lé. Tí bàbá ẹ̀ bá lọ tán, tán bá sọ̀ǹgọ̀ ẹ̀ láti pàkọ́ tó larí mọ́gìrì gbàs, tán bá bí eré, tí bàbá ẹ̀ bá dé, kó o sọ fún un. Tó bá wá jẹ́ pé ó lọ bí sùn, ó bí wálẹ̀, ó bógún, ó bọ́gbọ̀n níbi tó wà, agbárègbábọ̀ orúkọ ìyá Mohbad ni kì í ṣàbíamọ, àbíagbá ni fún ọdún 15. Kódà kó o má sí ní orílẹ̀-èdè ibi tọ́mọ ẹ wà, àjọṣepọ̀ yín gbọ́dọ̀ dán mọ́rán. Ṣùgbọ́n ikú Mohbad yìí á ṣe aṣọ lójú gbogbo òbí, á ṣe aṣọ lójú ìjọba, á tún ṣe aṣọ lójú àwọn agbófinró wa, torí pé ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, àló ń pọ́n. Kódà kí Mohbad ra jet fún ẹ, kì í ṣe àsìkò tí wọ́n ń ṣọ̀fọ̀ ọmọ yìí ní òbí gidi gbọ́ ní abiyamọ tó da ẹ̀jẹ̀ lórí ọmọ gbọ́dọ̀ lanu sọ̀rọ̀. Ó ra freezer méjì ńláńlá fóun, ó ra generator ńláńlá méjì fóun, ó gba ṣọ́ọ̀bù mẹ́ta fóun. Ìjọ tó kú gangan ló fẹ́ fún un ní 5 million. Gbogbo abiyamọ tó ń wò mí, ògo ọmọ wo ò ní wọ́ọ̀kùn.
Àmín.
A ní jókòó kán máa rọ̀ wá mú nítorí ọmọ wa. Ìyá Mohbad ò ṣe rere o. Ká tiẹ̀ lọ́mọ yẹn tiẹ̀ ti ra jet fún ẹ pamọ́, kó kọ́ ilé sórí omi fún ẹ pamọ́. Tó bá jẹ́ wípé o jẹ́ abiyamọ tí ìfẹ́ ọmọ yẹn wà lọ́kàn ẹ̀, ikú ọmọ yẹn ló gbọ́dọ̀ bà ẹ́ nínú jẹ́ jù. Mo tún wo nǹkan kan lórí ayélujára lónìí. Wọ́n ní ìyá ẹ̀ ó ń wo tẹlifíṣàn, ó mú remote dání, ó ń change channel. Ṣó lójú tó yẹ kó tún fi wo tẹ́lì ṣá? Tí wọ́n bá ń wò lọ́wọ́, tó tún gbé fọ́tò ọmọ ẹ̀ wá ń kọ́? Ìyá tó yẹ kó wà lọ́sípítù, kó máa dákú, kó máa dájí, kí gbogbo èèyàn máa rọ̀ mú, kó máa wàásù fún pé wo àwọn tó wà ńlẹ̀, wọ́n aṣọ ọmọ fún ẹ, má ṣe rẹ léṣe. Ṣùgbọ́n obìnrin yìí ó ti ké wùrùwùrù, ó ti gba kámú. Millions tó fẹ́ dé, freezer mẹ́ta, ṣọ́ọ̀bù mẹ́ta, kó lọ sí ṣọ́ọ̀bù yẹn ká wò ó. Ọmọ ọdún 27 fò ṣánlẹ̀, ó kú nínú ikú tó jẹ́ ikú ìrora, ó jẹ́ ikú tó gba gbogbo ayé kan, ó jẹ́ ikú tí gbogbo àwọn tí ò dẹ̀jẹ̀ lé ìlérí Olúwa lórí, wọ́n ń jí, wọ́n ń sunkún. Ó ń rojọ́ nǹkan tọ́mọ ìfẹ́ ṣe fún ẹ. Ẹ ó tiẹ̀ ti sọ iye tó máa máa fún un lóṣooṣù, ó tiẹ̀ ti sọ kinní kan, nítorí pé kinní wọ́n mọ̀ pé àwọn èèyàn máa ń ṣe fund me lórí ayélujára, wọ́n ń ṣèkówó jọ. Ìyá yẹn tẹ́ ó ń tọrọ owó ni, tó fẹ́ fi ikú ọmọ ẹ̀ ṣe bára ni.
Tọrọ owó in disguise.
Tí ìbànújẹ́ bá dé, téèyàn ó fi ṣìwí, kó dorí kodò, kó kàn máa gbin, kó má rọ́rọ́ ẹ̀kọ́ lẹ̀. Obìnrin yóò ṣọ̀fọ̀ ọmọ ẹ̀ o. Ayé ló ń lé. Ìyàwó tí ọmọ ẹ̀ fẹ́, ṣé ó tẹ̀lé lẹ́yìn lọ lé àná lọ tọrọ ẹ̀? Ẹ wo gbogbo nǹkan tó rọ̀ mọ́ ikú ọmọkùnrin yìí. Ó yẹ ká mọ̀ pé ògo kan nílérí Olúwa. Gbogbo àmì tá à ń rí yìí, kábíyamọ máa dé. Òkú ọjọ́ 7 tán sì tún bá fresh ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ tútù gbòdògbòdò ní orí òkú ẹ̀. Ọ̀rọ̀ ìyàwó Mohbad ó ń yọ gbọmọ gbọmọ gbọmọ. Iléeṣẹ́ ọlọ́pàá, èmi mọ̀ wọn lè fojú fò, wọn lè fojú fò. Ẹ wò gbàtọ́rọ̀ tún dé wípé, ah, Liam ọmọ Mohbad, wọ́n gbọ́dọ̀ ṣàyẹ̀wò ẹni jẹ́ bàbá ẹ̀ tá à ń pè ní DNA, torí pé wọ́n ní aṣọ tó kángun ségun ló ń jẹ́jẹ́ pẹ́. Ìyàwó Mohbad ló súnmọ́ ju ká ní kò tiẹ̀ sí lórílẹ̀‐èdè yìí.
Ó lè bọ́ ní tíntín. Àwọn tọ́lọ́pàá máa kó, ó sì máa pọ̀, torí ìwádìí yìí ó dàbíi pé ó ń ṣe kí ni, ó ń fẹjú sí ni. Báwo ni irú Mohbad tọ́lọ́run kẹ́, tó bá ní dókítà méjì tó ń sanwó oṣù fún wọn, mi ò rò pé ó pọ̀ jù. Tó bá ní ojúlówó nọ́ọ̀sì ẹ pé tó bá dédé sunkún símú lẹ́ẹ̀kínní lẹ́ẹ̀kejì, ẹ bá ń pe nọ́ọ̀sì mi wá, tí ò bá tiẹ̀ dọ́dọ̀ dókítà. Ṣùgbọ́n wọ́n ti sáré bẹ́ síta. Ológun ọmọ ni, èṣù ló gbógun láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ọjọ́ ayé ìlérí Olúwa tó fi di pé wọ́n járàwọ̀ ẹ̀ lọ́dún 27. Kábíyamọ mọ́ fojú sunkún ọmọ mọ́.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Látijọ́, Yorùbá máa sọ pé bíná bá kú, á fi eérú bojú, bọ́gẹ̀dẹ̀ kú, yóò fọmọ ẹ̀ rọ́pò. Wọ́n máa sọ pé kí ẹlẹ́yìn ọmọ síwájú, kí oníwájú ọmọ kẹ́yìn. Ṣùgbọ́n lónìí, àwọn ìṣẹ̀lẹ̀ kan máa ń ṣẹlẹ̀ tó ń jẹ́ ká máa wò pé ṣé ayé yìí ti yí padà ni? Ó jọ ń pọ́n gbogbo, ó ti ń dòdì, ó ti ń wà lódì lódì. Àwọn kan ní kò bọ́ sódì, ìyàtọ̀ ló bá ìwẹ̀ àárọ̀. Ẹ farabalẹ̀ dáadáa nítorí wípé àwọn obìnrin jẹ́ abiyamọ ní tòótọ́. Mo sì wà pẹ̀lú abiyamọ kan lórí ètò yìí lónìí. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ìkànnì Yorùbá Gidi TV lẹ̀ ń wò. Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ ṣé, Yorùbá Gidi TV, ẹ kú iṣẹ́. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Ẹ ní ṣìṣe o, ẹ ní tójú ilẹ̀ mọ́lẹ̀, ẹ ní ṣewé oko jájẹ, ẹ kú ṣe.
Àlejò mi lónìí, ọ̀nà méjì ló pín sí. Agbédègbẹyọ̀ ni wọ́n, pèdèpèdè ni wọ́n, wọn kì í kàn ṣe sọ̀rọ̀sọ̀rọ̀. Wọ́n tún jẹ́ òǹwòye àwùjọ. Wọ́n nímọ̀ nípa àṣà, ìṣe ilẹ̀ Yorùbá. Màmá Ìbíyẹmí Àjàdí, ẹ bá ń dárúkọ yín dáadáa fáwọn èèyàn, torí ẹ̀yin àgbà máa ń pé ẹnu oníkàn láti gbọ́ pọ̀n, láti gbọ́ mọ́ta.
ẹnu ọlọ́fà náà Orúkọ mi ni Yèyélúwà Ìbíyẹmí Àjàdí. Èmi náà ni Oyinlóye tìlú Awẹ́, Yèyé orí adé tilẹ̀ Ìdọ̀gọ̀. Yèyélúwà yẹn tìlú Ayétòrò ni. Èmi tún ni Ọ̀kín ọlọ́jà tìtorí ilẹ̀ Ẹ̀gbá. Oyinlóye yẹn, ìlú mi lóye yẹn ti wá. Ìlú mi náà sì ni Awẹ́. Awẹ́ ọmọ àjòkú díẹ̀, bàbá ta ló jẹ tiẹ̀ lóye. Ẹ káàbọ̀.
Ẹ ṣé mà. Ẹ tún ní orúkọ kan tí ẹ̀ ń jẹ́ tẹ́ mọ́ kíra yín.
Orúkọ àmútọ̀run wá mi ni Àìná òrósùn róòlọ̀ alẹ́pọ̀nkòló aládìẹ lába òtòṣì kò mọ̀já ìná mọ́, olówó ní jẹ́bẹ̀. Àìná kẹ̀kẹ́ jọ́gọ̀lẹ́gùn láwùsá ló ti wá.
Orúkọ tí wù ní jẹ́ ni ẹ sì ń kí orí mi sì ń wú.
Nígbà mo ti jólówó.
Tó ọ̀rọ̀ ló délẹ̀ yìí, wọ́n ní ọ̀pọ̀ àwọn abiyamọ wọn àbíyamọ mọ́, wọ́n ní wọ́n ń bi agba. Wọ́n á ní tá a bá ní àwò pé tá a bá wò gbòòrò wò kárin ojú pópónà títì wò, wọ́n ní látijọ́ wọn máa ń pamọ́ ẹ̀yìn ni, wọ́n láwọn èèyàn ń pamọ́ síkùn ni. Kí ni ìwòye yín?
Ìgbó ti dogun ká máa pọnmọ síkùn láì ṣọ̀bọ. Ọmọ ò gbóoru ẹ̀yìn mọ́. Ìyá náà ò ní ìmọ̀lára pé òun fi inú gbé oyún fóṣù 9. Atọ́kùn, bóyá lẹ mọ̀ pọ́n nǹkan tiẹ̀ tún ti ń bẹ ni tí yóò bá wọn gbóyún.
Irú ọmọ tí wọ́n bá wọn gbóyún ẹ̀ yẹn, kí lẹ rò pé ọmọ yẹn fẹ́ yà?
Tó jẹ́ pé contractor ló gbé oyún.
Wọ́n sọ ọmọ di iṣẹ́ alágbàṣe, bá mi gbóyún, màá fún ẹ níye báyìí, ẹ bá mi ṣe lé.
Gba contract.
Ṣùgbọ́n ọmọ tí òbí bá gbé oyún ẹ̀ sínú fóṣù 9, tó bí síta lẹ́yìn oṣù 9, tí ẹ mọ̀ pé fún àpẹẹrẹ bí wọ́n bá bímọ nílé ìwòsàn, tọ́mọ yẹn bá ti ń jáde báyìí, wọ́n máa gbé sí ikùn ìyá ẹ̀ ní. Ooru ara ìyá ni ọmọ máa kọ́kọ́ gbà. Nígbà tí wọ́n bá wá tọ́jú ọmọ yẹn tán, wọ́n á gbé sẹ́gbẹ̀ẹ́ ìyá. Tó bá máa fi di bí ijọ́ kejì, ijọ́ kẹta, wọ́n á ní kán pọn ọmọ yẹn kó lè tètè mọ ooru ẹ̀yìn. Ibi tọ́mọ ti tètè mọ ooru ẹ̀yìn yẹn, okùn ìwọ́ tó wà lára ọmọ yẹn ó máa tún tètè jábọ́. Ṣùgbọ́n àwọn ọmọ wa ìsìn wọn tí ẹ fẹ́ pọn ọmọ mọ́. Àmọ́ tó dé o. Èyí tó bá wá di kàráǹgídá kó pọn ọmọ, wọ́n á pọ̀n sínú bíi ti lágídò, bíi tọ̀bọ. Ọmọ tí ò gbóoru ẹ̀yìn ìyá, ìfẹ́ wo ló fẹ́ wà láàárín ìyá àtọmọ yẹn ná? Wọn ò ṣe bẹ́ẹ̀ mọ́ o, ohun tí ò sì dáa ni o. Tá a bá wí, wọ́n á ní àwọn ará àtijọ́. Ẹni bá sì sọ pé ará àjọ òun ò gbọ́n, ó bú bàbá bàbá ẹ̀ mọ́ ni o. Torí bákan ni gbogbo wa náà ṣe délé ayé. Ṣùgbọ́n àyàbá, àyàkiri tá a dẹ̀ ń ṣe ní ìsìn, atọ́kùn, ẹ wo ibi tó ń já sí.
Tó láti bẹ̀ á bọ́ sórí ọ̀rọ̀ ọmọkùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ìlérí Olúwa Alọ́ba, ọ̀pọ̀ èèyàn mọ̀ ọ́ sí Mohbad. Ó sọra ẹ̀ ní ìmọ́lẹ̀, ṣùgbọ́n ó bani lọ́kàn jẹ́ pé láì tó ọjọ́ wọ́n paná ìmọ́lẹ̀ náà. Oríṣiríṣi èrò làwọn òǹwòye àwùjọ ni wọ́n ti ní lórí ikú ẹ̀. Àwọn oníṣẹ́ ìwádìí ń ṣiṣẹ́ lójoojúmọ́, àwọn ọlọ́pàá náà ò dẹ̀yìn, àwọn gbẹnugbẹnu orí ayélujára wọn ò dákẹ́ ẹnu gbígbé lórí ẹ̀ nítorí pé ọ̀rọ̀ tó káni lára ni. Ẹ ti ní ìwòye kan lórí ọ̀rọ̀ yìí látìgbà tó ti bẹ̀rẹ̀ sí di awuyewuye títí dàsìkò yìí.
Ẹ ṣé, wọ́n níbi pẹlẹbẹ la ti ń mú ọ̀lẹ̀ jẹ. Yorùbá sì bọ̀, wọ́n ní orúkọ ọmọ nìjánu ọmọ. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ níbi orúkọ tọmọ yìí ń jẹ́ tí gbogbo ayé fi mọ̀ Mohbad. Ṣé n tó dáa ló ń bad? Abiyamọ ayé, bọ́mọ bá ti gbórúkọ burúkú lórí, ẹ jẹ́ á tètè kọ́ fún un. Ẹ jẹ́ ká tètè kọ́ fún un. Àwítán wọ́n ń ṣe àwáwí lórí ayélujára pé nǹkan tó bá dáa gan náà sọ pé àkíní yẹn bad. N tí ò da ò lórúkọ méjì, kò dáa ló ń jẹ́. Ìyá bàbá sọ ẹ́ ní Ìlérí Olúwa. Ìgbà tóun náà tún ń ṣiṣẹ́ nínú church tó wà nínú ẹgbẹ́ akọrin, ó ń pera ẹ̀ ní ìmọ́lẹ̀. Kò sí nǹkan tó ń jẹ́ ìmọ́lẹ̀ bí kò ṣe nǹkan tó dáa. Ó ti wá bọ́ sí apá àti ayé, ó wá lóhùn di Mohbad. Tá bá dárúkọ ẹ̀ ní gbogbo ilẹ̀ òkèèrè, wọ́n lè mọ̀ gbogbo Ìlérí Olúwa Alọ́ba nǹkan kan tá à ń wí yẹn, Mohbad yẹn Bad yẹn kì í ṣe ní tó dáa.
ni wọ́n á sọ.
Eléyìí wá pè fún abiyamọ ayé. Iṣọ́kùnrin lọmọ yín, iṣọ́bìnrin lọmọ yín, tọmọ bá ti mú orúkọ alias àbí kí lẹ ti ń pè é, ẹ pé Ẹ tó bá ti fúnra ẹ̀ lálàjẹ́, ẹ bi léèrè, kí ni ìtumọ̀ àlàjẹ́ tó ń jẹ́ yìí?
Ó sọ̀rọ̀ ẹ̀ lálàjẹ́.
Kí ni ìtumọ̀ ẹ̀? Tó bá ti ń ṣe ẹ kí ni, èmi ò mọ̀ túmọ̀ tó pè yìí, má jẹ mọ́ o. Mohbad, ah, bad yẹn ò dáa rárá gẹ́gẹ́ bí abiyamọ. Mo sì mọ̀ pé ìyá bàbá náà ó mọ̀ tún pè Mohbad. Ṣé ẹ rí ibi tó jálẹ̀ sí? Ká bẹ̀rẹ̀ láti ibi orúkọ. Wọ́n lórúkọ ọmọ nìjánu ọmọ. Kíjànú orúkọ àwọn ọmọ wa kó má sọnù. Tọmọ bá sọ̀rọ̀ ẹ̀ nímọ́lẹ̀, ìmọ́lẹ̀ yẹn dáa. Ìmọ́lẹ̀ máa ń borí òkùnkùn ni. Apá òkùnkùn ò lè borí ìmọ́lẹ̀. Ṣùgbọ́n Mohbad, Mohbad, Mohbad tí gbogbo wọn ń pè, èmi rí, mo mú láti bẹ̀rẹ̀ níbi orúkọ yẹn.
Yàtọ̀ sí ọ̀rọ̀ orúkọ, lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, oríṣiríṣi àkíyèsí làwọn èèyàn ní. Àwọn kan ní àkíyèsí nípa ọ̀rọ̀ àwọn alájọkẹ́gbẹ́pọ̀ Ìlérí Olúwa. Àwọn tí wọ́n jẹ́ bí ọ̀gá fún un yẹn, tá bá wo ìhà ti Naira Marley. Àwọn kan ń wo ìhà ti ìyàwó ẹ̀. Kódà ó dórí kókó kan tí wọ́n lọ ya sákù síwájú ọmọ rẹ̀ yìí, ọmọ kékeré, tí wọ́n ní ojú ẹ̀ jọ ojú ìkan lára àwọn alájọṣiṣẹ́pọ̀ tó tún jẹ́ bí ọ̀gá fún un, ìyún Sam Larry. Ńgbà ó tún yá, àwọn èèyàn ń tọ́ka sí àwọn gbólóhùn ọ̀rọ̀ tí wọ́n rí dìmú látẹnu bàbá tó bí i.
Atọ́kùn, Ká tiẹ̀ tó lọ ọ̀dọ̀ àwọn alájọṣiṣẹ́pọ̀ ẹ̀, mo fẹ́ ká bẹ̀rẹ̀ láti inú ìdílé tí Ìlérí Olúwa ti jáde. Ìyá, bàbá méjèèjì yẹn ṣe kókó nínú ìgbé ayé ọmọ. Mo bẹ̀rẹ̀ látòrí ìyá. Àwọn obìnrin, tó o bá sá fún ìyà tó ń jẹ nílé ọkọ, ọmọ ẹ ló fìyà yẹn lẹ̀ fún. Ọmọ tó o bí ló fìyà yẹn lẹ̀ fún. Ìyá Mohbad fìyà jọmọ ẹ̀. Wọ́n ní ó fi ọmọ yẹn sílẹ̀ fún ọdún 15. Ńbo ló wà láàrin ọdún 15? Ọmọ tí ò rí ìtọ́ni láti inú ilé, ọmọ tí ò rí ìtọ́sọ́nà kankan, ó wà lọ síta, ó rí níta lọ́nà òdì. Bàbá náà, wọ́n ní bàbá yẹn jẹ́ òjíṣẹ́ Ọlọ́run. Iṣẹ́ wo náà wá ń jẹ́ lórí ọmọ? Ìgbà tẹ́ ẹ ní ọmọ wà lákàtà yín tí bí ìyá ẹ lọ fọ́dún 15, tọ́mọ gbé orúkọ míì wálé. Atọ́kùn, tó bá jẹ́ pé òjíṣẹ́ Ọlọ́run gidi, ibi orúkọ Mohbad ló yẹ kí bàbá yẹn ti bẹ̀rẹ̀ iṣẹ́. Nígbà tọmọ yìí ò rí ìkẹ́ ìyá, ipa ìyá lórí ọmọ ṣe pàtàkì. Ipa bàbá náà ò kéré o. Tó bá yẹ pé bàbá àti ìyá pawọ́pọ̀ lórí ọmọ yìí ni, bóyá irú ìtàn tá à ń sọ lónìí ò ní wáyé. Ọmọ kan mọ́ tọ ìlànà ògo ẹ̀ lọ ni. Torí ẹ má jẹ́ ká gbà wípé ọmọ ológo lọmọ yìí o. Ṣùgbọ́n lọ́mọ ṣe wá ní ògo dé ẹ̀mí pin. Ògo dé ẹ̀mí pin. Tó bá ń sọ bẹ́ẹ̀ pé ògo dé ẹ̀mí pin, Mohbad ni. Ọmọ yìí ò rí ẹni bá sọ̀rọ̀. Ẹ sì mọ̀ pé bọ́mọjọ́bìnrin, bọ́mọjọ́kùnrin, wọ́n máa ń súnmọ́ ìyá pẹ́kípẹ́kí. Ọ̀gọ̀rọ̀ ọmọ míì, bàbá ni wọ́n súnmọ́ pẹ́kípẹ́kí. Ṣùgbọ́n ọmọ yìí ò ní alájọsọ, kò ní alájọrò lọ́dọ̀ àwọn tó bí sílé ayé. Nígbà tó ń gbé ọ̀dọ̀ bàbá tí ìyá ti lọ, a lè ní kí bàbá dá wà, bàbá tún lọ fẹ́ ìyàwó mi. Obìnrin tó bá kúrò ní ọkọ tó bá fọ ọmọ ẹ̀ lẹ̀, ó lè ní kọ́kọ́ ẹ mọ́ fẹ́ ìyàwó mi. Ọmọ ẹ̀ á wá di step children. Ìyá ní step children ń jẹ. Bàbá ò ní síbẹ̀. Tí bàbá yẹn bá tiẹ̀ burú, nígbà tán bá rí i pé bàbá wà lé, wọ́n lè bí pé ẹran kan ló mú ni, lọ mú kan sí i, kárí ọkọ mi, ẹ má lọ ní òtútù o, ẹ má ìpọn mi o. Wọ́n ń fẹ́ lójú nítorí pé bàbá ẹ̀ wà lé. Tí bàbá ẹ̀ bá lọ tán, tán bá sọ̀ǹgọ̀ ẹ̀ láti pàkọ́ tó larí mọ́gìrì gbàs, tán bá bí eré tí bàbá ẹ̀ bá dé, kó o sọ fún un. Obìnrin tó dẹ̀ ń hurú wà yẹn náà, ó ti mọ irú òkúta tó gbélé ọpọlọ bàbá. Bọ́n tiẹ̀ bá bàbá sọ, bàbá ní ẹ̀hẹ́n, òun ló rán ìyá ẹ̀ níbi tó lọ ni. Ṣé ẹ mọ̀ pé gbólóhùn yẹn kò ní jẹ́ kí ọkàn ọmọ yẹn gan balẹ̀? Ìgbà tá à ń pè ya Mohbad lọ fọ́dún 15, ṣé kò bímọ níbi tó lọ ni? Torí mo tiẹ̀ jókòó, mo wò pé obìnrin tó kúrò nílé ọkọ kan fọ́dún 15, a gbọ́ pé bí ẹ̀gbọ́n kan kó tó bí Mohbad, ṣọmọ méjì péré tó ní nìyẹn ni? Tó bá wá jẹ́ pé ó lọ bí sùn, ó bí wálẹ̀, ó bógún, ó bọ́gbọ̀n níbi tó wà, agbárègbábọ̀ orúkọ ìyá Mohbad ni kì í ṣàbíamọ, àbíagbá ni. Fún ọdún 15, kódà kó o má sí ní orílẹ̀-èdè ibi tọ́mọ ẹ wà, àjọṣepọ̀ yín gbọ́dọ̀ dán mọ́rán. Ọmọ yẹn ò rí ẹni àfọ̀rọ̀lọ̀. Gbogbo ìgbà tọmọ yìí ń ráhùn, tó ń sọ gbogbo ìrírí tó rí, tí ìyá bá súnmọ́, ìyá máa mọ nǹkan tó yẹ kó ṣe. Ẹ má bínú ẹ̀yin ọkùnrin, wọ́n ní bàbá bàbá gbogbo ayé. Bàbá tó jẹ́ bá ti wọ yàrá ìyàwó kejì lọ, ìbá àwù Mohbad kó sùn ta mọ́jú. Ṣùgbọ́n ìyá ọmọ kò ní jẹ́. Ṣùgbọ́n arábìnrin yìí ó kùnà lórí gbogbo nǹkan tó ń pè ní iṣẹ́ òbí lórí ọmọ. Ó ní mo ṣe bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn òbí ẹ̀. Ẹ wá jẹ́ ká wo àwọn ikọ̀ tí ó lọ dára mọ́. Àfi k'Ọlọ́run ṣọ́ wa, àfi k'Ọlọ́run gbà wá. Ọ̀dọ́ wò yìí, owó kọ́ ni gbogbo nǹkan. Bóyá ikú ọmọ yìí á ṣí ojú ọ̀gọ̀rọ̀ èèyàn, á jẹ́ kí wọ́n mọ̀ pé gbogbo ẹ̀kọ́ lówó. Ibi tọ́mọ yìí ti rí àwọn tó ń bá a ṣèkẹ́gbẹ́ pọ̀, ibẹ̀ níbi tó gbà lọ yìí. A lè sọ pé ibi tí ò dáa ni, a lè sọ pé ibi tó dáa ni. Ìgbà tí gbogbo ẹ̀ jálẹ̀ báyìí láṣẹ máa máa gbọ́. Torí ńgbà tọmọ yìí wà ńbẹ̀, ọkàn ẹ̀ balẹ̀ síbẹ̀ pé bó ti wù kó rí òun tiẹ̀ ráwọn aláfọ̀rọ̀lọ̀. Tó bá pórí nǹkan kan bẹ̀ tí ò dáa, tó bá rí ìyá àbí bàbá tó máa sọ fún, ọmọ yìí ò ní débùté ibi tó jálẹ̀ sí yìí. Ibi tó lọ, àwọn míì náà wà ńbẹ̀, àwọn míì náà sì tún lọ bẹ̀. Ṣùgbọ́n ikú Mohbad yìí á ṣe aṣọ lójú gbogbo òbí, á ṣe aṣọ lójú ìjọba, á tún ṣe aṣọ lójú àwọn agbófinró wa. Torí pé ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, àló ń pọ́n. Ìbàjẹ́ ó wá dẹwà fún.
Fún wa lórílẹ̀‐èdè yìí, ṣé ẹ ráwọn tó lọ bá, èmi ò lè bẹnu àtẹ́lù wọn, mi lè sọ pọ́n dà bí wọ́n dá, torí pé ibi tí ọmọ ti rí ìbákẹ́gbẹ́ pọ̀, ibẹ̀ lọmọ lọ. Ṣùgbọ́n àwọn òbí ẹ̀, wọ́n ju ọmọ yìí sílẹ̀ jù, wọ́n dẹ̀ tì í sí ẹnu kòkò.
Kó tó di pé wọ́n padà sórí ọ̀rọ̀, wọ́n lọ sórí ọ̀rọ̀ tí àwọn agbófinró, torí pé ó ti kọ lẹ́tà, ó ti pariwo tíṣẹ̀lẹ̀ kankan ò torí ẹ̀ṣẹ̀. Orí àwọn òbí náà la ṣe wà.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí ìṣẹ̀lẹ̀ ikú yìí wáyé tán, a rí i pé ọ̀rọ̀ nípa ó gba ṣọ́ọ̀bù fún mi, ṣọ́ọ̀bù mẹ́ta ló ti gbà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lẹ́nu ìyá. Lẹ́nu bàbá, ọ̀rọ̀ nípa ìṣe àtọ̀rọ̀ ẹ̀ ń fi hàn bíi pé nígbà tí owó ń dé sọ́wọ́ ọmọ yìí, kò mójútó òun tó bóun ti fẹ́ tàbí bóun ti nírètí. Ní àkíyèsí ọ̀rọ̀ tó jáde lẹ́nu bàbá Mohbad. Àwọn ọ̀rọ̀ tó jáde lẹ́nu ìyá Mohbad fi hàn wípé ọmọ náà ti ń nawọ́ sí dáadáa, kódà ó máa ń lọ bẹ̀ẹ́ wò.
Kò fi bo.
Ó sì ní ìrètí pé èyí tó pọ̀ ju tó tẹ̀ ń lọ́wọ́ yẹn sì ń bọ̀ tí kò fi mú lọ.
Ṣé wàá rí ìyá ẹ̀ tí mo sọ pé kì í ṣàbíamọ, abíagbá ni? Kódà kí Mohbad ra jet fún ẹ, kì í ṣe àsìkò tí wọ́n ń ṣọ̀fọ̀ ọmọ yìí ní òbí gidi gbọ́ ní abiyamọ tó da ẹ̀jẹ̀ lórí ọmọ gbọ́dọ̀ lanu sọ̀rọ̀. Ó ra freezer méjì ńláńlá fóun, ó ra generator ńláńlá méjì fóun, ó gba ṣọ́ọ̀bù mẹ́ta fóun. Ìjọ tó kú gangan ló fẹ́ fún un ní 5 million. Gbogbo abiyamọ tó ń wò mí, ògo ọmọ wo ò ní wọ́ọ̀kùn.
Àmín.
Àní jókòó kí wọ́n máa rọ̀ wá mú nítorí ọmọ wa. Ìyá Mohbad ò ṣe rere o. Ká tiẹ̀ lọ́mọ yẹn tiẹ̀ ti ra jet fún ẹ pamọ́, kó kọ́ ilé sórí omi fún ẹ pamọ́. Tó bá jẹ́ wípé o jẹ́ abiyamọ tí ìfẹ́ ọmọ yẹn wà lọ́kàn ẹ̀, ikú ọmọ yẹn ló gbọ́dọ̀ bà ẹ́ nínú jẹ́ jù ju gbogbo nǹkan tó ṣe lọ. Àjọ tó kú yẹn ló fẹ́ fún un ní 5 million, àti kí tún wá ní ṣé 5 million dá ìlérí Olúwa padà ni? Bàbá náà tó ń sọ pé kò tọ́jú ń dáadáa, ó ń dùn bàbá ni póun tóun ń jẹ̀ṣẹ́ jẹ̀yà. Ọmọ yẹn sọ nú orin ẹ̀ pé bàbá òun rán òun lọ poly, òun lọ poly, ṣùgbọ́n òun ò wọ kíláàsì. Ẹ̀yin tẹ́ ẹ̀yin school two tóbi ní kẹ́ ẹ gba owó kẹ́ ẹ máa lọ yunifásitì tó jẹ́ bòmí ilẹ̀ lọ, ọmọ mi lọ́dún 8 kò wọnú kíláàsì kàwé torí pòbí náà ò ráyè láti lọ ṣàyẹ̀wò fún. Àsìkò rèé o, àsìkò rèé, gbogbo òbí ló fẹ́ jẹun ọmọ, ṣùgbọ́n ọ̀nà téèyàn máa bá jẹ́ èyí ó bẹ̀rẹ̀ sí í ṣàn láti bẹ̀rẹ̀ ni. Kì í ṣe pé ọmọ yẹn kàn máa gbóúnjẹ ọmọ wa bẹ́ẹ̀. Èyí tó dùn gbogbo àgbáyé jù ní ti ìyá ẹ̀ gẹ́gẹ́ bí obìnrin. Mo tún wo nǹkan kan lórí ayélujára lónìí, wọ́n ní ìyá ẹ̀ ó ń wo tẹlifíṣàn, ó mú remote dání, ó ń change channel. Ṣó lójú tó yẹ kó tún fi wo tẹ́lì ṣá? Tí wọ́n bá ń wò lọ́wọ́ tó tún gbé fọ́tò ọmọ ẹ̀ wá ńkọ́? Kì í ṣe pé ọmọ yẹn ti kú, wọ́n ti sin o. Ẹ má gbàgbé pé wọ́n tún lọ wú òkú ọmọ yẹn, ọmọ yẹn tún ṣì wà ní mọ́ṣúárì. Ìtàn wo ni ìyá yìí fẹ́ sọ nílé ayé ẹ̀ lórí ikú ìlérí Olúwa? Ìyá tó yẹ kó wà lọ́sípítù, kó máa dákú, kó máa dájí, kí gbogbo èèyàn máa rọ̀ mú, kó máa wàásù fún pé wo àwọn tó wà ńlẹ̀, wọ́n aṣọ ọmọ fún ẹ, má ṣe rẹ léṣe. Ṣùgbọ́n obìnrin yìí ó ti ké wùrùwùrù, ó ti gba kámú, millions tó fẹ́ dé, freezer mẹ́ta, ṣọ́ọ̀bù mẹ́ta. Kó lọ sí ṣọ́ọ̀bù yẹn ká wò ó, kó lọ sí, kó jókòó síbẹ̀ ká wò ó. Wọ́n ní èbó àlọ́ta wọn tábọ́ta náà, ṣebílẹ̀ Yorùbá yìí náà ni, kódà kó jẹ́ èdè míì pàpà. Kí ló ń jó lọ́wọ́ tó fi ń jólẹ̀? Ọmọ ọdún 27 fò ṣánlẹ̀, ó kú nínú ikú tó jẹ́ ikú ìrora, ó jẹ́ ikú tó gba gbogbo ayé kan, ó jẹ́ ikú tí gbogbo àwọn tí ò dẹ̀jẹ̀ lé ìlérí Olúwa lórí wọ́n ń jí, wọ́n ń sunkún. Ìwọ ń rojọ́ ẹ̀yìn property, ó ń rojọ́ nǹkan tọmọ ìfẹ́ ṣe fún ẹ. Ẹ ó tiẹ̀ ti sọ iye tó máa máa fún un lóṣooṣù, ó tiẹ̀ ti sọ kinní kan, nítorí pé kinní wọ́n mọ̀ pé àwọn èèyàn máa ń ṣe fund me lórí ayélujára, wọ́n ń ṣèkówó jọ. Ìyá yẹn tẹ́ ó ń tọrọ owó ni, tó fẹ́ fi ikú ọmọ ẹ̀ ṣe bára ni.
Tọrọ owó in disguise.
Ìwọ tó yẹ kí wọ́n tiẹ̀ gbowó fún, kó o pé kí ni mo fẹ́ fi ṣe, ṣó máa di ọmọ mi ni? Gbogbo abiyamọ, ẹ jẹ́ ká máa rò ó. Tí ìbànújẹ́ bá dé, téèyàn ó fi ṣìwí, kó dorí kodò, kó kàn máa gbin, kó má rọrùn ẹ̀kọ́ lẹ̀. Obìnrin yóò ṣọ̀fọ̀ ọmọ ẹ̀ o. Ayé ló ń lé ẹ. Wọ́n ti owó tán kó jọ fún ó ti dà báyìí, owó tán kó jọ fún ó ti dà báyìí.
Kí ni oníròyìn lọ bá tó ń lanu tó ń bá wọn sọ̀rọ̀ fún? Kì í ṣe pọ́mọ ẹ ti pọ́dún kan tó kú. Òkú ọmọ yẹn ò tí ì wọlẹ̀ tán tó o dẹ̀ tí ń bó ti ń bóníròyìn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí abiyamọ, kò tọ́ sí ẹ lẹ́nu, kò tọ́ sí ẹ lẹ́nu. Mo tún wò kan náà lórí ayélujára, wọ́n mú bàbá wọn lọ gẹrun fún wọn, ló ń kúrò ní Kòròdú, ó lọ ibì kankan. Rádaràdaràdà ń sìn ní gbogbo wọn ń ṣe. Ṣé wọ́n fi kú yọ Mohbad ni? Ọmọ ọdún 27 kan ní bàbá wa lọ gẹrun, kó ní ta ní wò bí ìnàkí bí ó ṣe mí, irun wo mò ń gẹ, oge wo ló kù mí kù, kó máa sọ fún gbogbo ayé pé kí ló dé, iná ló jóun yìí, iná ọmọ ló jóun yìí. Òun náà gẹrun, wọn wá ń bá gbé lárugẹ, ah, bàbá ìfáyín, bàbá ìṣe náà máa rẹ́rìn. Ikú ọmọ yìí ó máa la ọ̀pọ̀lọpọ̀ lójú, ó sì yẹ kó jẹ́ ẹ̀kọ́ fún ọ̀gọ̀ọ̀rọ̀ òbí tó jẹ́ pé abiagba ni wọ́n, àwọn tán jẹ́ pé wọ́n ń bímọ dàálẹ̀. Tí ìpínyà bá dé láàrin ọkùnrin àtobìnrin, mú ọmọ ẹ, má fi ọmọ sílẹ̀. Ìyá Mohbad jẹ ọmọ ẹ̀ sílẹ̀, wọ́n tún bá wa sọ iye ọdún, ọdún 15 jìnnà ju.
Kò kéré o.
Ṣó lè sọ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ tọmọ yẹn lọ? Ṣó lè sọ iléèwé ẹ̀kọ́ gíga tó lọ? Ṣó lè sọ irú pólì tọmọ yẹn lọ? Ṣó lè sọ nípa oúnjẹ tọmọ ẹ̀ fẹ́ràn? Gbogbo ohun tó yẹ kó bí ó mọ̀ nìyẹn. Ìyàwó tí ọmọ ẹ̀ fẹ́, ṣé ó tẹ̀lé lẹ́yìn lọ ilé àná lọ tọrọ ẹ̀? Ẹ wo gbogbo nǹkan tó rọ̀ mọ́ ikú ọmọkùnrin yìí.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọ́n kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté, àṣẹ tó ń tẹjọba tá a gbà ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà, product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics, aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480
àti 09129074004.
Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Ó ṣàyẹ wọ́n ní mo kò àmọ́ lápẹẹrẹ ẹbí ìyàwó kankan wọ́n yọjú, ìyá Mohbad àti ìyàwó ló ń yọjú. Ìyá yẹn, tá a bá rẹ́ni tó lè bá sọ̀rọ̀ níbi tó yẹ kó ti gbọ́, kò ṣe dáadáa.
Tó ẹ̀kọ́ la ní ká wá kọ́. Ẹ̀kọ́ ó pọ̀ rẹpẹtẹ tó farahàn lẹ́yìn ikú Mohbad fún àwa ọ̀dọ́, fún àwọn àgbà, fún àwọn òbí. Nítorí bá a bá tún ní ká wo irú ìgbéyàwó wo ló wáyé láàárín Mohbad àtìyàwó ẹ̀, báwo ni, kí ni ìpìlẹ̀ àjọṣepọ̀ wọn, kí ni ìpìlẹ̀ ìgbéyàwó gan, ìbágbépọ̀ wọn, àti ibo ni ó ti bẹ̀rẹ̀, ibo ló dé dúró. Ó jẹ́ èyí tó ń kọ ọ̀pọ̀lọpọ̀ lóminú títí dàsìkò yìí. Ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn ní gbé pò yí ẹnu lórí ayélujára. Kì í ṣe pé àwa tàbùkù bọ ẹnikẹ́ni, bẹ́ẹ̀ ni ò túmọ̀ sí pé ìyá àti bàbá Mohbad ò kédàárò tàbí pé ikú náà ò dùn wọ́n dọ́kàn bí ẹni fìgbọ́nwọ́ sọ ògiri. Ṣùgbọ́n ibi tó kù sí là ń tọ́ka sí láti fi ṣẹ̀kọ́ fún gbogbo elétí tó mọ̀rọ̀ gbọ́. Bẹ́ẹ̀ tí ń láǹfààní Láti máa wò wá. Ìdí nìyí tó fi jẹ́ pé abiyamọ ni mo wá kàn lónìí tí ó lè gba àwọn abiyamọ ayé gbogbo lámọ̀ràn. Ńṣe la jọ ń jíròrò lórí àwọn ọ̀rọ̀ pàtàkì tọ́pọ̀lọpọ̀ kì í fọkàn sí, fojú sí, nítorí ọwọ́ tọ́pọ̀ òbí fi ń mú nǹkan, ipò àìlákàsí, ojú àìka nǹkan kún tó ti ba ọ̀pọ̀lọpọ̀ ayé ọmọ jẹ́ lónìí. Ìyẹn lèyí tá a mú wá fún yín. Nígbà míì ọ̀rọ̀ máa ń wà, kì í sí ààyè tó pọ̀. Ìgbà míì ààyè wà, kò ní sọ̀rọ̀. Lónìí ọ̀rọ̀ ń bẹ rẹpẹtẹ tí ń gbé màmá wa nínú, ṣùgbọ́n ààyè náà ò sí nítorí pé ń rìnrìn àjò kó tó di pa wá síbí ni. A dúpẹ́ pọ̀ fún àǹfààní tẹ́ fún wa láti jíròrò láàrin ìṣẹ́jú díẹ̀ lórí ọ̀rọ̀ eléyìí tí ó wà nílẹ̀ yìí. Lórí ọ̀rọ̀ ikú Mohbad báyìí, ọ̀pọ̀ ń wò pé ṣé ìdájọ́ òdodo yóò wáyé àbí ìdájọ́ òdodo ò tiẹ̀ ní wáyé? Ṣé iléeṣẹ́ ọlọ́pàá ṣe é gbẹ́kẹ̀lé àwọn kan?
Kí ló mí kanlẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ká bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ náà. Ṣé à ń pé gbàrà tí wọ́n sin òkú Mohbad, awuyewuye jẹyọ.
Bẹ́ẹ̀ ni.
Baálẹ̀ ibi tí wọ́n àbí bóyá olórí àdúgbò ibi tán lọ sin sí, ó ní bàbá Mohbad wá bá ń pé lóru ọjọ́ yẹn gangan lòún fẹ́ kán sin. Bàbá yẹn tẹ̀, ó sọ pé láyé wọn lè sin ọmọ yẹn lóru, bó dìgbà tílẹ̀ bá mọ́. Gbogbo alamọ nǹkan tó tún lọ láàrin yẹn, ọrùn ẹ̀ ti kán síbẹ̀, ọrùn ẹ̀ ti ṣe kinní kan síbẹ̀. Ńgbà tí pé wá ń lọ gbọmọgbọmọ pé àfi kán wú òkú ẹ̀, àfi kán mọ ikú tó pa, àfi kán ṣe. Ká dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá, wọ́n gbà á, wọ́n ní kán lọ wú. Ṣe bẹ́ẹ̀ náà mọ ohun tó tẹ̀yìn ẹ̀ yọ? Ǹjẹ́jọ́ keje kọ́ náà tún lọ wú? Wọ́n tún wá bẹ́ ẹ̀jẹ̀ ròdòròdò ní orí òkú ẹ̀.
Òkú ọjọ́ keje.
Òkú ọjọ́ keje. Àwọn kan tiẹ̀ tún ń sọ lórí ayélujára pé kò máa rún, pé njọ́ tán lọ hù kò máa rún, kò máa ṣe. Ó yẹ ká mọ̀ pé ògo kan nìlérí Olúwa. Gbogbo àmì tá à ń rí yìí, kábíyamọ máa dé. Òkú ọjọ́ 7 tán sì tún bá fresh ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ tútù gbòdògbòdò ní orí òkú ẹ̀. Ká dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá. Wọ́n sì ń sọ fún wa wípé ìwádìí ń tẹ̀síwájú. Ẹ wá wo àwọn tán ti wá bá ọlọ́pàá fúnra wọn pé ẹ má wàá mú wa, ẹ̀jẹ̀ á wá fúnra ara yín, ẹ fúnra ara wa. Iṣẹ́ ló débẹ̀ o, torí kì í ṣe àwọn tán wá yìí náà, kì í ṣe pé bóyá Nàìjíríà wọ́n wà. Tábà sọ pé bá bá lọ Òṣogbo, bá bá lọ Ilé-Ifẹ̀, wọ́n lè rí wọn. Wọ́n sí lórílẹ̀‐èdè yìí, wọ́n tẹkọ̀ létí, wọ́n wálé ni. Iṣẹ́ kan ló ń jẹ́ bẹ́ẹ̀. Èmi dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá, torí tá a bá ń bu ẹnu àtẹ́lu ọlọ́pàá, ẹ̀rọ ọlọ́pàá tá à ń fẹnu ẹnu ẹ̀tẹ́ pè wọ́n ní gbogbo ìgbà, kò mú wúrí wà. Wọ́n sì ní kú iṣẹ́ ló ń mórí iṣẹ́ yá. Wọ́n ti gbé ìgbésẹ̀ akin o, pé wọ́n ti ẹ̀jẹ̀ kan lọ wú òkú ẹ̀. Àwọn tí wọ́n sì rí kó, tí wọ́n fẹsẹ̀ ara wọn rìn wá, wọ́n ti wà lákọlò wọn. Wọ́n ti ẹ̀ gbowó lórí èèyàn kan, 1 million, pẹ́ni bá lè bá wọn rí ẹni yóò yá dúró kán wà wọn, òun fúnra ẹ̀ ló yá ní èmi rèé mo dé. Iṣẹ́ ìwádìí àwọn ọlọ́pàá ló ń jẹ́ bẹ́ẹ̀.
Àwọn kan tiẹ̀ ti wà ń remand báyìí.
Ṣùgbọ́n lórílẹ̀‐èdè yìí, ní tá a máa fẹ́ ni pé ọlọ́pàá ẹ̀ bá ṣe báyìí, ẹ̀ bá ṣe báyìí, a máa kọ́ṣẹ́ wọn, a sì lè ṣe mọ́ tiwọn. Àwọn ni wọ́n ní ẹ̀kọ́ tó jinlẹ̀ nípa bá àti wádìí nǹkan. Ṣùgbọ́n lọ́dọ̀ tí wá ń bí, yàjó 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 la máa fẹ́ kí gbogbo ẹ̀ jẹ́. A sì lè lo ọgbọ́n orí tiwa ká lò fún ọlọ́pàá. Èmi dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá. Mo sì mọ̀ pé ibi tó bá ṣẹ́ dé kò ní takú síbẹ̀, torí gbogbo ọmọ Nàìjíríà ń retí ibo la máa bá yàrá ọ̀rọ̀ ẹ̀ dé, ibo la máa bá dé. Mo tún dúpẹ́ lọ́wọ́ àwọn olóòkọ láwùjọ tí wọ́n gbé karí gẹ́gẹ́ bí atọ́kùn Yorùbá Gidi TV náà. Ara ìgbékarí náà ni pé ká wá sọ̀rọ̀, ká ṣe lé. Àwọn kan ń lọ káàkiri pé àní gbà ó, ìdájọ́ òdodo la fẹ́, àní ṣe kinní kan. Èrò pọ̀ lẹ́yìn Ìlérí Olúwa lẹ́yìn ikú ẹ̀. Àwọn tí ò mọ̀ rí, wọ́n wá mọ̀ pé èèyàn kan jẹ́ Ìlérí Olúwa. Ọlọ́pàá, lẹ́ẹ̀kan sí, mo kí yín, mo kí yín, mo kí yín. Ibi tẹ́ ẹ bá ṣẹ́ dé kò ní takú síbẹ̀. Ọmọ Nàìjíríà ń retí pé kí ló máa jẹ́ ìgbẹ̀yìn. Tèmi sì mọ̀ wípé bọ́ ẹ̀gún bá débi, Yorùbá ló fẹ́ yọ ni. Ibi tó bá ṣẹ́ dé yìí, padà sẹ́yìn ò sí mọ́. Àbí atọ́kùn? Ṣọ́tún ṣe é sọ pé kò rí bẹ́ẹ̀ mọ́?
Ó ṣòro láti sọ bẹ́ẹ̀.
Àbọ̀kù tó ń hú tí gbogbo ojú rí, ṣé wọ́n máa yọ̀ sí mọ́?
Kò ṣeé ṣe.
Páńlá lọ̀rọ̀ lẹ̀ yìí kò ṣeé yọ gé. Mo dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá o.
Bó tiẹ̀ jẹ́ pé iléeṣẹ́ ọlọ́pàá ò tí ì fìdí ẹ̀ múlẹ̀ ohun tí ó ṣekú pa ní tààràtà, àmọ́ nígbà wọ́n ń ka àtẹ̀jáde tí wọ́n fi ta nípa ìwádìí wọn gbogbo, wọ́n bá dé bíi pé ó fọwọ́ ṣèṣe nígbà tó fẹ́ lu ọ̀rẹ́ ẹ̀ kan tẹ́lẹ̀yìn òun Prime Boy tẹ́lẹ̀yìn òun yẹ̀ ẹ́.
Ẹbí ó sì ń báṣẹ́ lọ. Wọ́n ní ọ̀rẹ́ Prime Boy. Tó dẹ́ ọ̀jí ẹ̀, ọwọ́ wá ń ṣẹ̀jẹ̀.
Àwọn èèyàn wá ní ẹ̀ka kínní yìí lóòótọ́, ṣùgbọ́n ibì kan wà tẹ́ yọlẹ̀. Ọmọkùnrin yẹn ń sọ̀rọ̀ kó tó di kó lọ báwọn ọlọ́pàá lọ́jọ́ náà wípé ìyàwó Mohbad àti Mohbad ń bára wọn jà
nínú mọ́tò.
Òun wá ń bẹ Mohbad pé má ṣe wàhálà yìí níbí, délé o yanjú ìṣòro ilé rẹ. Wá wò pé o fẹ́ jẹ́ kóun ó sọ tẹnu òun, ló wá lé òun bọ́ọ̀lẹ̀ nínú ọkọ̀. Àwọn èèyàn wá ní kí ló dé èyí ti rí tí iléeṣẹ́ ọlọ́pàá ò sọ̀rọ̀ lórí ìjà wo gan-an, kí ni èdè àìyedè yẹn gan dálé lórí?
Atọ́kùn, ọ̀rọ̀ yìí gbọ̀tún yọ gbòsì yọ ni gbàgede méjì yọ pọ́npọ́n. Ẹ má jẹ́ àti ìgbẹ́dùn lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá fi kége. Ọ̀rọ̀ ìyàwó Mohbad ó ń yọ gbọmọ gbọmọ gbọmọ. Iléeṣẹ́ ọlọ́pàá, èmi mọ̀ wọ́n lè fojú fò, wọ́n lè fojú fò. Ẹ wò gbàtọ́rọ̀ tún dé wípé ah, Liam ọmọ Mohbad, wọ́n gbọ́dọ̀ ṣàyẹ̀wò ẹni jẹ́ bàbá ẹ̀ tá à ń pè ní DNA. Ẹ òkun kì í wó rere káwá rere. Èmi mọ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá ó ṣe ètò tọ́ àti ètò yẹ. Gbogbo ètí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń fojú sí báyìí, àwọn náà ò ní da yẹ̀pẹ̀ bò, wọn ò ní dọwọ́ bò ó, torí pé wọ́n ní aṣọ tó kángun ségun ló ń jẹ́jẹ́ pẹ́. Ìyàwó Mohbad ló súnmọ́ ju o. A sì ń ka gbẹ̀ lórí ayélujára pé ọmọkùnrin yìí ti ń pariwo tẹ́lẹ̀, akọ lórin, òun kọ̀wé sí iléeṣẹ́ ọlọ́pàá, òun ṣe gbogbo ẹ̀. A lè sọ wípé kò ọlọ́pàá ò gbé gbèsè. Ìgbésẹ̀ ọlọ́pàá kì í ṣe pé nǹkan máa gbé síta lẹ́sẹ̀kẹsẹ̀. Nǹkan tẹ́yìn náà mọ̀ ní atọ́kùn, wọ́n máa bá ìwádìí yẹn débì kan. Ṣùgbọ́n ìyàwó Mohbad náà, ká ní kò tiẹ̀ sí lórílẹ̀‐èdè yìí, ó lè bọ́ ní tíntín. Ṣùgbọ́n pé wọ́n jọ wà nù mọ́tò níjọ́ yẹn, ẹ̀yìn mi mọ olórin ẹ̀yin ọmọ wo náà ló sọ pé ọlọ́pàá máa kó gbogbo wa. Àwọn tọ́lọ́pàá máa kó, ó sì máa pọ̀, torí ìwádìí yìí ó dàbíi pé ó ń ṣe kí ni, ó ń fẹjú sí ni, ó ń fẹjú kẹ̀kẹ́ sí ni.
Àsìkò kan lọ̀rọ̀ tiẹ̀ lórí wípé wọ́n hack WhatsApp ẹ̀, wọ́n hack fóònù ẹ̀. Lọ̀rọ̀ ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìyàwó ó hack àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, bí awuyewuye tá à ń gbọ́ táwa lè má lè fìdí ẹ̀ múlẹ̀ lórí ètò yìí, ṣùgbọ́n tí wọ́n ń sọ wípé ìyàwó ṣe nǹkan kan tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ fóònù ọkọ ẹ̀, bóyá láti rí ìsọfúnni tí ń bẹ ńbẹ̀ ni, bóyá láti yọ ìsọfúnni tí ń bẹ ńbẹ̀ ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ṣé rò pé wọ́n sọ pé báwo ni ìgbéyàwó òun àti ìyàwó yẹn ṣe rí? Ẹni bá ti fẹ́ ọmọ níjù yóò ṣàna ẹbọra. Bẹ́ẹ̀ ni, ẹni bá fẹ́ ọmọ níjù á ṣàna ẹbọra. Tó bá yẹ pé wọ́n gbé ìgbéyàwó wọn ní bó ṣe tó àti bó ṣe yẹ, ìyàwó yẹn náà ní ìyàwó ní bàbá náà, ó yẹ káwọn náà yọjú síta. Bọ́n bá tiẹ̀ tí ìyọjú ìgbọ̀rọ̀ bá kàn wọ́n. Ṣùgbọ́n ọ̀rọ̀ pé wọ́n hack ẹni, wọ́n ṣe kinní kan ni, ẹ̀yin náà mọ̀ ọ́ lórí ayélujára. Àwọn tó lè bá wa ṣe náà làwọn ọlọ́pàá. Tíṣẹ́ bá débẹ̀ wọ́n mọ̀ ọ́. Àbí ẹ rò pé ọlọ́pàá ò lè mọ̀ ni?
Kedere ni ó jẹ́.
N tó rí kan hack, nígbà tíṣẹ́ bá débẹ̀ nípele ìpele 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 tẹ́sọ̀ dáṣọ, òun làwọn ọlọ́pàá fẹ́ẹ́ fi ṣe. Ká má kó gbogbo ẹ̀ papọ̀ lẹ́ẹ̀kan kó má wàá di wọ̀nkúwọ́. Èmi tún gbóríyìn fún iléeṣẹ́ ọlọ́pàá ní bọ́n ṣe ń bà lọ yìí.
A jẹ́ pé káwọn tí ń sọ wípé gbogbo ìyà yìí, pé ìyá Naira Marley, ìyá Sam Larry àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, orí nọ́ọ̀sì ní ń bọ̀, kírú wọn ó sì gbẹnu dákẹ́ ná, kí wọ́n wòye ọ̀rọ̀ wò délẹ̀délẹ̀, kí wọ́n ó sì farabalẹ̀ ná láti wo kíni yóò ṣẹlẹ̀ nígbẹ̀yìn ọ̀rọ̀. Tòrọ́pọ̀ tí ń wò pé nọ́ọ̀sì alábẹ́rẹ́ ni ó jìyà ẹ̀ṣẹ̀ yìí.
Ṣé ẹ mọ̀ pé wọ́n tún sọ fún wa pé nọ́ọ̀sì yẹn nọ́ọ̀sì Múyìwá ni, kì í tún ṣe nọ́ọ̀sì gidi, wọ́n ní auxiliary nurse.
Bẹ́ẹ̀ni.
Báwo ni irú Mohbad tọ́lọ́run kẹ́, tó bá ní dókítà méjì tó ń sanwó oṣù fún wọn, mi ò rò pé ó pọ̀ jù. Tó bá ní ojúlówó nọ́ọ̀sì ẹ pé tó bá dédé sunkún símú lẹ́ẹ̀kínní lẹ́ẹ̀kejì, Ẹ bá ń pe nọ́ọ̀sì mi wá tí ò bá tiẹ̀ dọ́dọ̀ dókítà. Ṣùgbọ́n wọ́n ti sáré bẹ́ síta pé à kì í ṣe ojúlówó nọ́ọ̀sì, kì í ṣe kinní kankan, fi iléeṣẹ́ ọlọ́pàá lọ́rùn lẹ̀ kí wọ́n báṣẹ́ wọn débi tó lápẹẹrẹ.
Iléeṣẹ́ ọlọ́pàá tiẹ̀ sọ wípé ó ti kọ́kọ́ pe nọ́ọ̀sì ẹ̀ ṣáájú, ṣùgbọ́n lẹ́yìn wọ́n ní kò wà available ni ẹnìkan bá pé kò ń pe nọ́ọ̀sì míì, eléyìí wá lọ di
Atọ́kùn.
Kọ́sọ́ngbó.
Ọ̀rọ̀ yẹn ó kọ́ra wọn, ó kọ́ra wọn, ó kọ́ra wọn.
Ó fẹ̀jú.
Nọ́ọ̀sì ẹ̀ tó ní kán bá òun pè á ní hospital bí tó ti ń ṣiṣẹ́, tóun náà bá ní personal doctor, ńgbà bá fi máa pèèyàn bíi mẹ́ta, àwọn ará ẹni tó wá dá lóhùn, torí pé olókìkí ni, ológun ọmọ ni. Èṣù ló gbógun láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ọjọ́ ayé ìlérí Olúwa tó fi di pé wọ́n járàwọ̀ ẹ̀ lọ́dún 27. Kábíyamọ mọ́ fojú sunkún ọmọ mọ́.
Ìkórè àgbà tí ìjọ Sẹ̀lẹ̀ Gospel, ẹ wá ká jọ ṣe, ẹ̀yin níyọ̀ ayé. Lábẹ́ fàmì òróró yan wòlíì Ruben Ayíkọ́rẹ́, gbogbo ènìyàn lápè.
Ọlọ́run olú ìjọ mímọ́ ṣe tó fẹ́ bá wa dábàá jẹ̀mú. Ayọ̀ ayérayé o. Nípasẹ̀ pé lórí ìwòlíì Rúbẹ́n Àìkọ́rẹ́ ti CCC. Òkè Ìràpadà Sẹ̀lẹ̀ Gospel. Nínú ìkórè àgbà ti 2023. Lọ́jọ́ Sunday 26th November. Ẹ̀yin ní iyọ̀ ayé. Ìsọjí alágbára ọ̀sẹ̀ 3 ló máa bẹ̀rẹ̀. Tuesday 7th November. The Tuesday 21st láago 9 òwúrọ̀. Bẹ́ẹ̀ lọ́jọ́ Sunday láti 11th November. The Sunday 26th November. Ẹ̀mí àwọn wòlíì ṣe tó fẹ́ fi òpin sí ìkorò láyé onímọ̀júmọ̀ èèyàn. Nínú ìkórè tọdún yìí nípasẹ̀ ìfàmì òróyàn. Ọ̀pọ̀ ọ̀rọ̀ iṣẹ́ Ọlọ́run aláàyè àtàwọn olórí ẹ̀mí gospel. Wòlíì Rúbẹ́n Àìkọ́rẹ́. Wọ́n máa súre fún gbogbo èèyàn. Sunday 26th November. Bí ìsìndúpẹ́ ìkórè yẹn. Látàgọ́ 10 òwúrọ̀. Gbogbo ẹ̀ nínú ìjọ CCC Òkè Ìràpadà. Sẹ̀lẹ̀ Gospel. Tó wà ní Adéọ̀sùn Zone 2. Life School Àwọ̀tán Apẹ̀tẹ̀ Ìbàdàn. Òní dídí ní ìkorò mọ́ gbà bẹ́ẹ̀.
Ẹ bá ń gbàdúrà fáwọn abiyamọ kẹ́ ẹ sì fún wọn mọ̀ràn.
Tó ẹ̀yin abiyamọ ayé, kinní kan ló máa ṣẹlẹ̀ tí kálukú fi máa súnra kì. Irú ìtò ṣẹlẹ̀ yẹ ẹjẹ́ á súnra kì. Bọ́mọ bá ti gbé orúkọ tẹ́ ẹ̀ sọ, àmọ́ páwọn ọmọ wa ọ̀làjú dé, wọ́n lè máa pera wọn lórúkọ míì. Ẹ wádìí orúkọ yẹn, ẹ wádìí orúkọ tí ò bá tẹ́ yín lọ́rùn, má jẹ mọ́, èmi ò fẹ́ rú orúkọ yẹn. Ìyẹn bẹ́ẹ̀. Ìyá tó bá níyà ń jẹ ọ́ nílé ọkọ, pé o kó torí èmi ò tiẹ̀ mẹ́rù tí ìyá kan ń dì kiri tó kọjá ọmọ tó wá ní ẹ ìyá ń jẹ, ìyá yìí ti pọ̀ jù, ó wá ń já lọ ṣòròrò, gbàgbé ọmọ ẹ. Kí ló bá délé ọkọ yẹn tí kì bá ṣe torí ọmọ? Ó tún wá lọ náà nìyẹn. Òbí mi wèrè ọlọ́mọ ni, tán bá fi sínú ihò á jáde. Tí bàbá yẹn bá ń pé ò lè lọ rọ́mọ ẹ, ayé àgbà bíi àwọn ìjọba tán ti ń tán pè ní human rights. Ẹ bá mi pariwo fún omi, ò lè ṣe kí n má rọ́mọ mi o, mo fẹ́ máa rọ́mọ mi o. Wọ́n lè fún wọn time. Tó bá gbọ́lúdé kó wá dọ̀tí ẹ, tó bá ṣe kínní. Ìyá Mohbad ò ṣe kankan fọ́dún 15.
Láṣẹ.
Tó bá máa wá wàwí, ó lè ní ìyá ń jẹ̀ ń gbà yẹn, ìṣẹ̀ǹṣẹ̀ ń gbà yẹn, and so what? Ìṣẹ̀ǹṣẹ̀ yẹn kí wọ́n gbàgbé ọmọ ẹ̀ ni. Ṣé nǹkan kan lè ṣe abiyamọ tí ó gbàgbé ọmọ ọmú ẹ̀ ni? Ẹ̀yin abiyamọ, ẹ má yẹ ká gbàgbé àwọn ọmọ wa. Tá a bá débi ìrọ̀rùn, bóyá ọmọ mẹ́rin ló bí, ìkan kó kí tí ẹ sọ̀rọ̀ kú nìkan là ń sọ, ọwọ́ kan ti wá gùnkè, ibẹ̀ ló lọ takú sí, ó di ya bọ́ǹfìtà. Àwọn tí wọ́n wá dàbí ẹni pé wọ́n ṣẹ̀ ń mókègùn, wọ́n tún jábọ́, ó wo bí tí wọ́n wà, kò sẹ́ni tó mọ̀la. Àpapọ̀ ní gbogbo ọmọ gbọ́dọ̀ jẹ́ lọ́wọ́ ìyá. Bàbá ló lè máa sọ pé ẹ ọmọ ìyá ẹ̀ ni, ọmọ ìyá ẹ̀ ni. Àwa ni wọ́n máa ń darí gbogbo ẹ̀kọ́. Ẹ jẹ́ ká fàyà ran torí ọjọ́ alẹ́ kó bàa lè dá ní. Àní jẹun ọmọ wa nínú ìbànújẹ́.
Àmín.
Àní sọ̀rọ̀kọ̀rọ̀ lórí ọmọ wa, wọn ò ní fọwọ́ mú wa léjìká lórí ọ̀rọ̀ àwọn ọmọ wa. Ó tún padà sọ́dọ̀ ọlọ́pàá, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ bá wa ṣe débi tó lápẹẹrẹ, ẹ bá wa ṣiṣẹ́ ìdébi tó lápẹẹrẹ. Ṣùgbọ́n àwọn kan tún wà, olóòtú, ìròyìn ẹlẹ́jẹ̀. Ẹlòmíì bá sùn, bó bá jí báyìí, ó lè lóun lálàá pé Mohbad dúró lẹ́gbẹ̀ẹ́ ilé àwọn.
Ó Gbóhùn sọ̀rọ̀.
Mohbad sọ fún un pé òun máa dé níjọ́ ìjọ kan báyìí. Ẹ jẹ́ ká lọ sinmẹ̀dọ̀. Ìbànújẹ́ ni kú ọmọ ìjẹ́, òfò ńlá ni fòbí kí má jèsí tójú òbí ẹ̀ rọ̀rùn. Ọmọ ọdún 27, ẹ yé jẹ́ ká máa fi rú wérù, káyé máa fi yán lẹ kọ́bọ̀ lójú, ká máa pè ní sílè kan lórí ikú ọmọ yìí. Ọgbọ́n tó wà ń díẹ̀ ní kẹ́ jẹ́ ká múlò. Àtọ̀dọ́ wò yìí, ọ̀dọ́ wò yìí, ó dọwọ́ yín, torí ẹ ti sọ pé àwọn old school, ẹ̀yin new school náà bí ẹ̀ ń lọ la rí yìí o.
Ibi tẹ́ ń lọ òun la rí yìí. Ẹ má sọ pé àtẹ̀mẹ́nu mi pọ̀. Bọ́mọ bá gbégbá orí, kò sí ní tó burú ń bẹ̀. Kóbi máa tẹ̀lé lẹ́yìn ni, kò tún sí ní tó burú ń bẹ̀. Bàbá sì ti yẹ ẹ̀gán tiẹ̀ pọ̀ jù, ká tó rí kó tó tẹ̀yẹ̀jú 5, ìyá ẹ̀ ó ti máa tẹ̀lé lẹ́yìn. Bí ọkọ bá fẹ́ ṣẹlẹ̀, bẹ̀rù ìyá yẹn á wà ń bẹ̀. Èèyàn gbọ́dọ̀ sọ pé máa lọ bí ìgbèyàn ṣẹ́ díẹ̀ lẹ́nu àgò. Ọlọ́run á ra àwọn òbí, àwa òbí lọ́wọ́ láti lè dúró gírí lẹ́yìn ọmọ wa. Àní jẹ̀korò lórí wọn, àní jẹ̀korò lórí wọn. Mo tún tún sọ, àní jẹ̀korò lórí àwọn ọmọ wa.
Àmín o.
Ẹ ṣé.
Àmín o. Kò ní jù bá ń lọ fún tàsíkò yìí. Ẹ bá ń darúkọ yín lẹ́ẹ̀kan sí i.
Yèyélúwà Ìbíyẹmí Àjàdí òun lorúkọ mi. Ẹ ṣé.
Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Títí ìgbà míì tá a pàdé, ire.
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà, lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, ò wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ á jọ gbàdúrà papọ̀, jẹ́ á jọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ á jọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ ń gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +234702547.
5427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Àǹfààní wà fún ọ láti gbé ilé tó dáa, tó fini lọ́kàn balẹ̀, tó dùn ún gbé kódà nílẹ̀ bàbá rẹ̀.
Adélérè Olúṣẹ́gun Michael òun ni orúkọ mi, tí mo jẹ́ adarí iléeṣẹ́ Aleri Global Concept Limited, níbi tí a ti ń báyàn ralẹ̀, tá à ń báyàn kọ́lé, tó jẹ́ pé a ní block industry on our own tá a fi ń develop property fún àwọn èèyàn, tàbí ẹni tó jẹ́ pé fún rẹ̀ náà ó ti jẹ́ pé bóyá ó ti ń ṣe development ẹ̀ lọ tẹ́lẹ̀, tó jẹ́ pé ó fẹ́ ra block lọ́wọ́ wa ni, ó fẹ́ ra sand ni, and àwọn trucks tá a fi ń deliver sand on our own, tá a fi ń deliver granite. A ní àwọn offices wa sí AGC Plaza, opposite Awotan Central Mosque, Apẹtẹ, Ìbàdàn. A dẹ̀ tún ní another office níbi tá a ti ní block industry wa náà sí Adeola Junction, besides Adaba dumping yard ní Apẹtẹ, Ìbàdàn. AGC Plaza yẹn, àpètàn ẹ̀ ní Aleri Global Concept Limited, tó jẹ́ orúkọ iléeṣẹ́ wa, níbi tá a ti ń talé, tá a ti ń talẹ̀, tá a ti ń báyàn kọ́lé, tá a ti ń báyàn ralẹ̀, tó dẹ̀ jẹ́ pé à ń fi òótọ́ ọnú ṣe, òótọ́ ọnú tá a sì ń lò látọdún tá a ti wà ní ẹnu iṣẹ́ yìí ló mú wa tayọ.
Ẹni tó bá mọ̀nà gan-an ni kó tẹ̀lé, gbáyé ìfọ̀kànbalẹ̀ nílẹ̀ baba ńlá bàbá rẹ̀.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.